Tèmi ó ti wá lágbára báyìí o. Oríyọmí Hamzat ti wá jáde o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ní 2024 December, Oríyọmí Hamzat, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lórí stampede pẹ̀lú Queen Naomi, ọlọ́pàá gbé wọn gbà yẹn. Gbogbo awuyewuye ń lọ, ẹ̀hún tó ṣẹlẹ̀, ojú eléyìí tó ojú eléyìí ò tó, oníkálukú bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ayélujára náà. Oríyọmí Hamzat wá ti bọ́ síta báyìí láti wá ṣe àlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gangan, àwọn tó ń ṣe hear them say tí wọ́n gbọ́ real fact, gbogbo bí wọ́n ṣe lọ sí prison, àwọn tó tú wọn sílẹ̀, àwọn tó help wọn, àti àwọn ìyá àwọn ọmọ tí ọ̀rọ̀ yìí kàn, àti àwọn tó dìde fún wọn lóríṣiríṣi ọ̀nà. Oríyọmí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìdílé nǹkan ẹ wá nǹkan fìdílé, ká jọ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ lórí ọ̀rọ̀ stampede Ìbàdàn pẹ̀lú Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ náà jù báyìí lọ. Please don't forget to subscribe, like and share this CrossBlog XTV.
Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run tó mú àdánwò náà bá pẹ̀lú wa, tó gba èso wọn lásìkò náà. Wọ́n ṣe bẹbẹ gan. Bàtà jáde, ká tó jáde, wọ́n ti ń yọ wá lẹ́nu. Kí ló yẹ káwọn ṣe? Kí ló yẹ káwọn ṣe? Ṣé káwọn lọ bá governor? Governor kan ló ti wà mọ́lẹ̀ nígbà tí ṣe pé ebófin náà ló ti wà mọ́lẹ̀, kì í ṣe governor. Ẹ káwọn lọ bá governor, owó òfin ọwọ́ governor lòfin wà. Ìgbà tá a jáde tán, a ṣe ìpàdé lọ́fíìsì kan nínú àwọn lọ́ọ̀yà wa ńgbà yẹn, SAN ni wọ́n, lágbègbè Bódìjà. Ibẹ̀ ni a ti ń bi wọ́n léèrè pé kí ni ẹ fẹ́? Onídùúró wa ni wọ́n gbà. Ẹjọ́ sì ń lọ, ẹjọ́ sì ń tẹ̀síwájú. Wọ́n ní àwọn ọ̀sẹ̀jọ́, àwọn ọ̀sẹ̀jọ́ kankan. Àwa bá pera wa jọ, a bá dáwó jọ pé ká gbówó fún wọn. Nítorí wàhálà nù. Àwọn tọ́mọ wọn kú bá bẹ̀rẹ̀ sí ní bínú, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ̀yin agbẹjọ́rò yìí, ọjọ́ pé ẹ mọ tí ń bẹ láàrin àwa àti Oríyọmí. Naomi kọ́ la dá lóhùn, Oríyọmí la dá lóhùn. Oríyọmí a ti mọ̀ ọ́ dáadáa, olólùfẹ́ wa ni. A sì gbọ́ aburú nípa Naomi náà rí. A gbọ́ pé dáadáa lòun náà máa ṣe. Ìgbà táwọn dáadáa méjì parapọ̀, t'Oríyọmí wá ní a máa bọ̀ ńbẹ̀. Kò síbi t'Oríyọmí lè pè wá sí tá à ní yọjú láyé. Kódà èyí tó ṣẹlẹ̀ yóò tún pé k'Oríyọmí ó pè wá lọ́la ká mọ̀ wá. Oríyọmí ti délé gbogbo wa lẹ́nu ìgbà tó jáde. Oríyọmí wà lọ́gbà ẹ̀wọ̀n, ó fi nǹkan ránṣẹ́ sí gbogbo wa lásìkò ìgbà náà. A ní gba kọ́bọ̀. Ẹni wọ́n bá lóore tí ó ṣe wá létà létà ni lórí pé kí wọ́n tú Oríyọmí lẹ̀, a ní gba kọ́bọ̀. Wọ́n yarí o, wọ́n á gbowó lọ́wọ́ wa. Gbogbo wọn wá kọ lẹ́tà, wọ́n wá kọwọ́ bọ̀wé pé ẹ tú Oríyọmí àti Naomi àti principal lẹ̀, àwọn ọ̀sẹ́jọ́, ẹ tú wọn lẹ̀. Ìwé òun ní iléeṣẹ́ ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mú lọ sí ní ìwé yẹn làwọn lọ́ọ̀yà wa submit sí iléeṣẹ́ ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mú lọ sí ilé ẹjọ́, tí adájọ́ fi sọ pé nígbà tí wọ́n ní àwọn ẹni tí ṣe dáadáa pẹ̀lú àwọn tí ọmọ wọn kú, táwọn tọmọ wọn kú sí láwọn ọ̀sẹ́jọ́, ẹ jẹ́ wọn máa lọlé. Ìdí tá a fi wálé nù. Kí wàá ṣe pé gbogbo tá a sọ yìí náà, òbíjọba ọba fẹ́ á wálé, àní wálé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa bẹ̀ wọ́n, gbogbo ẹ̀yin tẹ́ bá wa bá wọn sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe gudugudu méje ń lè máa dákọ yín, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ̀yin náà ò ní dèrò ẹ̀wọ̀n o. Gbogbo àwọn olórin tán kọ nígbà náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi ò mọ̀ bí mo ṣe fẹ́ ṣe ni o. Nǹkan ẹyọ kan náà ni ẹ̀wọ̀n méjèèjì tí mo lọ láyè mi. Ń báyàn jà, ń pààyàn, ń ṣaburú, ń jalè, lórí ọ̀rọ̀ ọmọ kéékèèké náà ni, lórí àtọ́jú ọmọ tí kìí ṣe èmi mo bí ni. Wọ́n ti sọ́rí nìbàdàn pé Oríyọmí ọjọ́ pé kò bímọ. Wọ́n ní mi ò bímọ ni mo ṣe máa ń sáré tẹ̀lé àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀.
Pé mi ò bímọ ni. Mo bímọ, mo bímọ, ṣùgbọ́n gbogbo ọmọ kéékèèké tí n bá rí, ojú àwọn ọmọ tí mo bí yẹn náà mo fi máa wò wọ́n pé ọmọ mi ni wọ́n. Ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù 2024, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún 2024, mo ṣe lẹ́wọ̀n. Ọjọ́ àkọ́kọ́ ní ọdún 2024 tí wọ́n máa ṣe Happy New Year nínú ọdún 2025, ọjọ́ àkọ́kọ́ 2025 tí wọ́n máa ṣe Happy New Year, àpò ọdún o, ẹkún làwọn ẹbí mi sùn wá bá mi bẹ̀, ẹkún lèmi náà sùn pàdé wọn. Wọ́n á tiẹ̀ máa dọ́gbọ́n gbà mí, máa rẹ́rìn-ín, máa dáwàdà lẹ̀. Irọ́ ni mò ń sunkún sínú o, torí mo mọ̀ pé kò yẹ kí n wà ń bẹ̀ yẹn, kí n wá kí n wà ń bẹ̀, kí n wá kí n wà ń bẹ̀. Mo ṣiṣẹ́ kí n lè ló ń gbìjà ṣáájú àkókò. Mo ti ṣiṣẹ́ kí n ló ń gbìjà ṣáájú àkókò. Mo sà lọ kí n ló ń gbìjà, mo rìnrìn kí n ló ń gbìjà, mo sì wá kí n ló ń gbìjà. Ṣùgbọ́n gbà tí ò wá sí ń kọ́, ibi àbá fẹ̀yìntì, gbogbo ẹ̀ dẹ̀gùn. Ẹni agbójú lọ bá ata ló fi sẹ́nu. Ṣùgbọ́n èèyàn kọ́ o, Ọlọ́run ni o. A ti ṣètò ọdún yìí nílé wa o, láàyè tó wù wá. Tọdún tí ń bọ̀ náà, ààyè tó wù wá láti ṣe. Gbogbo ẹni tí ń dẹ̀dí òkété, Ọlọ́run wò dí òun náà o. Ẹni bá gbẹ́ kòtò ọ̀tá ẹ̀kọ́ mọ́ gbẹ̀jì. Ọ̀rẹ́ ẹni tó bá jábẹ̀ kọ́ mọ́ bá kan níta. Torí òní kọ́, torí ọ̀la ni o. Tá a bá kí ṣùgbọ́n náà bó ṣe wulẹ̀ kógùn tó, tá a yọ̀ bẹ́ẹ̀ tí tá à ń gé e, yóò mọ dínkù ni táì jẹ́ tán, bó ṣe wulẹ̀ kó dùn mọ́ni tó. Gbogbo agbégi léjìká tẹ̀yìn lójú. Àwọn ayin Ọlọ́run, a dúpẹ́, a sì mọ́ lóore. Ọ̀yà àtẹ̀yìn tẹ̀ wá nílé, àtẹ̀yìn tẹ̀ wá ń bì, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní rédíò, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lórí social media àti Radio Garden, a wà panu ọpẹ́ pọ̀ báyìí, a fògo fọ́lọ́run, a dúpẹ́, a yọ̀, a jó. Ẹ jẹ́ kọ́ lọ́jọ́ bí òní, Comrade Akérògùn Sulaiman Ìdòwú lákòbọ̀ Ìbàdàn, long life and prosperity. Mo kí yín o, ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ jẹ́ n sáré ṣe àwọn ìkéde bíi méjì yìí.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.